Òjòjò ń ṣẹtu nínú igbó, gbogbo ẹranko kọ̀, wọn ò tọ́jú ẹtu. Ẹtu bẹ̀bẹ̀ títí, wọn ò rí tẹtu rò pa á. Ẹtu wá ń ṣèkìlọ̀ wípé bóun bá kú, ikú òun ọmọ mà kó bá tẹrú tọmọ, yóò kó bá tilé toko. Àwọn ẹranko ní bẹ́ẹ̀ tu ọba kú kó kú. Wọ́n ní kíkú táì kú ẹtu, kí ni ohun tó dà tẹ́lẹ̀ láàrin ẹranko? Láì fọ̀rọ̀gùn, ẹtu fò sánlẹ̀, ó kú. Wọ́n tún kọ̀, wọn ò sìnkú ẹtu. Ọdẹ tí ń ṣọdẹ kiri láàrin ìgbẹ́ náà lọ́màrókù ẹtu he. Ọdẹ gbẹ́tu rebùdó, ó pawọ́ ẹtu, ó sì fawọ́ ẹtu sọfà. Ọfà tọ́dẹ fawọ́ ẹtu ṣe náà, iná ló wá bẹ̀rẹ̀ sí í ta sí gbogbo àwọn ẹranko. Iná ló fi ń ṣọdẹ tí fi ń pẹran. Àwọn ẹranko ṣẹ̀ṣẹ̀ wá gbọ́n, wọ́n ní ha, ẹtu sì kìlọ̀ o, pé bóun bá kú, ikú òun ó kó bá tẹrú tọmọ. Awọ ẹtu lọdẹ yìí mà fi sọfà tí fi ń pa wá yìí. Ẹ rí àtẹ̀yìnrọ́gbọ́n akétí ajá bí. Gbogbo ọmọ Yorùbá, ọmọ Oòduà, ìkìlọ̀ ńlá rèé o. Ẹtu ò gbọ́dọ̀ kú o. Ẹtu ò gbọ́dọ̀ kú o. Mo wí tèmi.